Drive TV, driving you round the world.
Subscribe to Drive TV channel. Tap the bell icon to receive notifications about our new.
Ó máa kò rí yẹlẹlẹ ya òmòmó ni ó la ya kànyà nínú gbogbogbò mi lo wo Ọlọ́run, ìwọ ni mò ń gbàdúrà sí. Inú ilé yẹ kí n ti ka báíbù yìí, àmọ́ nítorí pé kí n lè gba fresh air sára mi, ìdí nìyẹn tí mo fi wá ìta. Ọlọ́run, nítorí àwọn ọmọ ìjọ mi tó kó sí mi lágbára ni mo fẹ́ fẹjọ́ wọn sùn wọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbà tí mo bá ń wàásù níjọ́ Sunday, àwọn béèrè òsì ni wọ́n mọ béèrè, àwọn béèrè tó yẹ pé mi gan ò ní lè dáhùn. Ìdí nìyẹn tí mo fi wá tọ̀ ọ́ wá. Àǹtí Tọ́pẹ́ Àlàbí kọrin kan, wọ́n ní mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Wọ́n wá ṣépè díẹ̀ láàrin yẹn, wọ́n ní wọ́n ti pè mí ní agan rí. Èpè yòókù wọ́n wá darí ẹ̀ sẹ́yìn ọ́díẹ̀nsì, wọ́n ní bóyá wọ́n ti pè wọ́n lólórí búrí, wọ́n ti lè sọ pé kó níyẹ ọ́, bóyá wọ́n ti sọ pé ó ṣòfò ni. Àmọ́ lọ́gán tí ó dé olùgbàlà ayé mi létò. Ọlọ́run o, ìwọ ni mo fẹ́ kó bá mi sí bẹ́lí eléyìí. Mi ò ní yájú tí màá fi sí ibi tí n bá sí náà ní ń kà ní fi ṣe lẹ́sìn níjọ́ Sunday. Kò jẹ́ bó ti jẹ́. Ó yá Olúwa sí fún mi jẹ́ n wò. John ni mo sí. Olúwa, John ló fẹ́ kí n bá àwọn ọmọ ìjọ mi, John ló fẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Ọlọ́run ò sí o. Jòhánù olóṣèlú ni o, olóbaptist Jésù. Ṣé èmi náà ló ń kí tọ́ bá kò ẹ́ o lè kí mi dáadáa bí? Fún ìgbà kejì kí mi dáadáa. Lámìdé, èmi náà ló ń kí tó tún tọrùn báyìí. Wo fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta ó tiẹ̀ tó tọ́ bá kò wẹnu rẹ̀ ṣe rí, ó lè kíyàn bí ọmọ Yorùbá. Ẹ́ sọ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ọmọ ń kíyàn dáadáa ni. Ọ̀fẹ́ kan gbọ́wọ́ kí n ṣe tiẹ̀ fún ìgbà kẹta. Tó o bá kí mi dáadáa, wàá mọ̀ pé Jésù ló pè mí. Màá nà náà kúrò tó bá lọ dáadáa yọ, màá nà ẹ o. Tó bí kíjà ọlẹ́ pẹ̀lẹ́ yóò dáa fún ọ, ó sòríire dìde. Ẹ Lámìdé, aṣọ tó wẹ̀ tó bá ti lè dọ̀tí ọ̀fọ̀ nǹkan ìfún rẹ̀ kò jù bá ń lọ, ẹni sọ jù bá ń lọ. Sí ò sí ọnu, ṣé wọn ọ̀nà sùkúù? Ẹ mo ti lọ rí proprietor yín torí wọn láwọn olè ọ, mo wá lọ bá wọn. Mo sọ kankan fún wọn, mo ní ẹ gbọ́ ìta àtinúwèé má kú kọ, wọn ò gbọ́dọ̀ lé ọ. Bẹ́ẹ̀ ní sẹ́ wọn mọ̀ pé ní Olúwa ló ń gbé ni. Bó o ṣe wà yìí, ọmọ Ọlọ́run ni ẹ́. Bẹ́ẹ̀ sì ni Bíbélì sọ láàrin kan, ó ní ọ̀fẹ́ la fi fún mi, ọ̀fẹ́ lè kí ni o, ọ̀fẹ́ náà ni màá ṣe kí ni o, ni màá sì fún yín padà. Bẹ́ẹ̀ ni kò yẹ wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ mọ́ náà, kán wọn lé àwọn yòókù, wọn ò gbọ́dọ̀ lé ẹ mọ́. Ìjọ wọn máa lè lé ọ, ìjọ tí wọ́n máa lè lé ọ, wọ́n mọ̀ pé òun gbé mi kan, pàìtọ̀ wà lórúkọ ẹni tó ń gbọ́dọ̀ ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn. Kọ́ wọnú lé lọ ní ìsìnkú ọlọ́gbọ́n bá jẹ lẹ̀. Ó ti jẹ́ ń pa ìwé dé, ó ti jẹ́ ń pa ìmù sí dé.
Ẹ wá bá ń ṣílẹ̀kùn.
Tó bá bá kọ́ fẹ́ wọlé, gbọ́ gbẹ̀kùlé, kọ́ gbẹ̀kùlé lọ. Ọ̀gá ò kọ́ mọ́ burú báyìí. Wọ́n ṣàánú rẹ̀. Ọlọ́run sì bọ̀ ṣe kó o tó fẹ́ kí mi jọ́ mi kọ́ bọ́kẹ́tì iná ọtí. Lámìdé, kí ló tó wú bí gàrí fọ̀? Kí ló ṣẹlẹ̀? Ó lè sọ̀rọ̀ ni.
Mo dé kíchìn ìbòúnjẹ ẹ̀dáná ni.
Kí n wá máa dáná fún ọ, kí n máa fi ìpè àti àmì òróró kí n máa fi lọ sóúnjẹ fún ọ. Ó ti mú ọ la mọ̀ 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 ṣe fún ọ bá ní. Wo bó o ṣe wà ẹ kú ọ̀nà òtí lè ṣe kí ni o, kó o ti lè dá iná dá. Kí ló dé? Ọmọ ẹ pa mí àbí ọyẹ mi lẹ́nu mi. Kò sóúnjẹ kan tó jẹ lónìí, à ń gbàwẹ̀.
Dábàá ti mọ̀ pé ìdáná, ẹ fún mi lówó oúnjẹ kẹ́mi lówó oúnjẹ.
Kí n fún ọ lówó kọ́ lọ fi ráńjẹ. Dákun o, n kò dé ní tó bá kí ìrànràn tó rànjú kankan kan oúnjẹ. Kí ló yẹ kó fi ṣàkọ́kọ́? Kí lẹ kọ́ skul lọ yẹ kọ́ kọ́kọ́ kà fún mi lónìí? Kí lẹ kọ́?
Ena is the name of any person. Animal places thing. Pronoun is the word instead of noun. A verb is an action work. A verb modified verb. Adjective qualified.
Dúró bẹ̀, dúró bẹ̀, dúró bẹ̀, gbọ́ tí mo gbọ́. Wo ọmọ yìí, gbọ́ tí mo gbọ́. Èèyàn ò lè gbélé Olúwa kọ́ yọ lódò.
Ẹ gbọ́ gangan.
Ẹ gbọ́ nǹkan kan ọgọ̀. Ìyẹn sọ fún ìránṣẹ́ Ọlọ́run pé kò gbọ́ nǹkan kan. Ìyẹn sọ bá fún ìránṣẹ́ Ọlọ́run pé kò gbọ́ nǹkan kan. Mo gbọ́ nǹkan ni mo fi ń sọ fún ẹ. Wo etí mo gbọ́ rèé. Bó ṣe wà yìí, ọmọ ìwé èmi sì ló jọ.
Èmi ò jọ yín, ẹ̀yin dúdú èmi pupa.
Gbọ́n èmi lè sọ pé èmi dúdú ìwọ pupa, ẹlẹ́nu bolobolo. Àwa tá a dúdú, òun la bí Jésù. Ẹ̀yin tẹ́ pupa yìí, ẹ̀yin kọ́ lẹ bí Jésù, ìdí nìyẹn. Wo Jósẹ́fù nínú Bíbélì, èèyàn dúdú ni. Tó o bá mọ̀, kó o mọ̀ dáadáa. Wo yé wá sọ kékeré kan fún ọ, ń mọ̀ ṣe wà mọ̀ mọ ìwé ní ìgbà kan sà.
Sáà mọ̀rọ̀ mọ́ ń sìn.
Bẹ́ẹ̀ni náà.
Mọ̀mọ́ bóyá èmi kọ́ mọ̀ ń kọ́ gbogbo English àti gbogbo ẹ̀ ní mọ̀ ń kọ́ báyìí pé mọ̀wé ni ṣé gbogbo ètò ọ̀ka ó rí kà yanyanyanyanyan. So kí ni bàbá mi kú sí? Ayé mi o, kí ni bàbá mi wọlé lọ sí? Wọ́n gbé wa lọ sí public school padà. Ah, ibẹ̀ mo ti parí ìrìn àjò ayé mi, public school ni mo ti parí. Fún ìdí eléyìí, àánú ni sà, gbogbo nǹkan mi ń bí àánú ni. Bóyá jẹ́ nìyẹn.
Àìyá ó mà ṣe.
Ó ṣe fún ọ, ó ṣe èmi ni ó mà ṣe o, èmi ni ń ṣe ó mà ṣe o, ó ṣe fún ọ, ẹlẹ́nu bọ́kẹ́bọ́kẹ́ òsì, ó ń ṣe rẹ̀ sí ọ.
Ẹ fẹ́ mi lówó oúnjẹ, gé mi lọ róúnjẹ.
Fúnkẹ́ Akíndélé nù, ẹ dàkún ilé oúnjẹ mi kọ́ wa gbé ó bokoboko, kò sóúnjẹ kankan nù lé, ọ̀sẹ̀ kan ò ní jẹun. Bẹ́ẹ̀ni.
Dábàá fún lówó oúnjẹ, I gan you down.
Yé ọ̀pá mi.
Name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.